Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
My sincere apology to some of you that feels ignored and neglected. Please forgive me. It's a very big platform and I've got about four pages, different ones. Some of them I don't feature on them. Some of them I do feature on them. I also have my personal profile that I have to attend to myself when I have pending messages waiting for me there. So ẹ má bínú sí mi, ẹ má fi ṣe bínú. I at times pick messages that are very important and I respond back to them. And if you have sent me one and you don't get to hear from me, please don't see it as neglect or me snobbing you. That's why I'm tendering my apology sincerely. You all make a whole meaning to me. You are all wonderful and important. Just pardon me. To those of you who always come in there to tell me how beautiful I am, let me say thank you once again. All of you are beautiful and handsome as well. To the men, thank you. I know why you keep saying I'm beautiful, I'm beautiful, I'm beautiful over and over again. I acknowledge it. Let me say thank you too. To those of you looking for me for something else, you all know I am not available. Long ago, I have told you. To those of you who always come into my inbox to tell me more, to tell you more about myself, I cannot take my time to be attending to some men in my inbox telling me to tell them about me. If you want to know about me, just take your day off at work. Sit down on my page and be learning about me. There's no how you will not see one or two things that you want to know about me when you study me on my page. Don't wait for me to come and be saying I am this because I'm not looking for a suitor. So I will not answer that one. At times I actually find it ridiculous. Some little boys, some, I don't know, don't let me use the word that comes to my mouth. I don't know what, I'm not sugar mommy. Oh. I don't do sugar baby, so don't come to my inbox to be asking me, you are beautiful, I can be your errand boy. If you want to be errand boy, go and do errand boy for your wife, your mother, and your older sisters at home. I don't need errand boy. My hands are so full. As in when you hear full, when it comes to men, my hands are full. They come from all angles. I don't have the time. So don't bother coming into my inbox. I just have to address this today because I went to my inbox yesterday and I've got more than 1,000 messages. More than 1,000 random messages. Some very important, some less important. Like some are so petty. You come into a man, old woman, I'm not young like that. I'm going to be 50 in a few months' time. So when I see all these young boys coming, I don't do sugar baby. I'm not a sugar mommy. So don't come to me. And I think it's ridiculous you coming to tell me, can you tell me more about yourself? Do you think you are coming after some 21-year-old girl here or 24 or 30? No, I don't have the time to be telling you about myself. If you want to ask me about myself, come and ask me when you put me on the program, perhaps an interview or something, and then you ask to know more about me. I will know this. I hold the entire globe or everybody watching me online, my audience, not one follower and fan inside my inbox telling me you are beautiful. Can I please know you more? What you want to know about me? Everybody knows I am Yoruba. They know every. Oh, my real fans will not ask me they want to know about me because they all know me very well. So stop coming into my inbox to ask me that question. I find it very petty and ridiculous. So that's a warning there for those of you who comes into my inbox to ask me to tell you about myself. I'm not a one young girl you want to and telling, can I know more about you? You know, you remind me of those days in the 90s and, you know, how boys comes after us. Hey, yo, In those days, I am not available for that one. And some of you always ask me, am I married? I say no, I am not married, but I am not open to any form of relationship online. I've never done it my entire life, and I don't think I will ever do it. So, Orlando Omoba, sure. Orlando, tell them. Oh yeah, tell them say that you are my baby boy. Tell them, tell them. Maybe you are my husband. Àwọn husband mi nù lórí tí àwọn ọmọ mi láfíà aláwọ̀ tí ó dáa fún. Tell them to leave me alone. They are disturbing me. Ire kìí gbé, ìkà kìí gbé. I greet you. Ìyá wa, ẹ ǹlẹ́, àwọn uncle yìí nǹkan, àwọn bàbá Ọlájídé Jones. Ó tójọ́ mẹ́ta tí mo rá wọn náà. I look so beautiful. Thank you. That's why they will not let me rest. You see all kind of messages in my inbox. And I always wonder if they don't get tired of asking me, can you tell us more about yourself? Can you tell us more about yourself? As in, what kind of introduction do you want me to be doing about myself at this age? Don't come and ask me that question again. If you want to come inside my inbox, just tell me, Abike, go to your doorstep. You will see £20,000 there. Let me go and take it. And that one now, I won't find it petty. I will just go there. Thank you. I will go and carry the money. But which one be primary school question? You are beautiful. Can I know more about you? Can I? It won't be me more. Hmm? That's ridiculous. I am off the market. I don't want to date. I don't want to be your friend. If you want to be my friend, come online like this. I have a lot of Olórí Abike. You know what I mean. What's your favorite food? Orí yín fọ́. Ibi tá a bá dé ìgbé ọmọbìnrin, what's your favorite position ló máa wá kàn bọ́ bá ti ń ba bọ̀ bẹ́ẹ̀ yẹn, oníradàradà kan ni wọ́n. So that it doesn't look like I'm ignoring them, let me put it out to them that I find those questions very ridiculous, so they will stop it. So they don't feel like, oh, she's so snobbish. It's not about being snobbish. I don't just like you coming into my inbox. I don't do online wanky. I'm not, I've been warning you over these ones that maybe they are sending you pictures and the face is looking alike because of some features. Please, this is me, Abike Jagaban. Don't mix my face together with those ones. So I am not available for such. I hope you get me very well. Don't crawl into my inbox. I don't even engage the men in my team on the phone, not to now talk of some outsiders that I don't know. I know my people and my people know me, so stop that. And to the rest of you that are always just dropping messages to check on me that it's been a while, thank you so very much. It's highly appreciated. You guys are always, always, amazing. Thank you for being a friend. Thank you for looking out for me. I am fine. And I look out for all of you as much as you look out for me. When I don't get to see some of you, I do notice that you are not online this day. So let's continue in that stride. Ẹ ṣé gan ni, thank you. So mo kí gbogbo yín pẹ̀kújọ́ mẹ́ta. Àwọn toaster mi ni, they are many o. Ah, they are many. They come. All this online one. But when I went to Abuja, I have a lot of toasters as well. The last time I was in Abuja, I met a few people. They're always coming. There's no time they will see me. I said I don't go out to gathering. The one or two people will want to be my friend, definitely. So it is normal. At least you get to see those ones that are physical liking you. But all these inbox, wanky, wanky people, ah, they don't want to know how dangerous it's been on social media. And we will never fall a victim for any one of them. So keep your niceness to yourself. If you don't have something better to discuss with me, apart from asking me to introduce myself or you want to know me better. Mo ráyè rárá at all. Anyway, mo kí gbogbo yín, ẹ káàbọ̀. Gbogbo ẹ̀yin warriors, ẹ̀yin ọ̀rẹ́ wa. Mo rí ẹ̀yin náà yàtọ̀ sáwọn méje tì mí. Mo kí yín, á dáa fún gbogbo yín. I have something to discuss with you today, and that is why I'm out. Mo rí àwọn kan díẹ̀díẹ̀ tí mo fẹ́ bá yín sọ ni. Mo gbé títí títí lánàá, alẹ́ pátápátá ni mo wọlé.
Okay, tó bá dé ni màá tún try. I brought some things for some of my customers. Wọ́n fẹ́ ṣe party náà ni, so I mean, mo bá wọn sort kíni party is a small party, like 70 people in London. So it's giving me a bit of tough time. Cargo come forward these days ni. So if you haven't been seeing me, ẹ olórúkọ mi tí send ọjà yín, ẹ má bínú sí mi. Ẹ wo, mo ti pack ẹ, mo fẹ́ kó lọ pẹ̀lú àwọn ọjà tó kù níṣẹ́ tí ẹ má bínú, ó máa lọ. I know you don't need it now. Mo jẹ́rìí yín, ẹ ti dúró lọ́rùn mi. Ẹ má bínú. You want to talk about my 50th birthday? Yes, it's less than, we still have time. We still have about 8 months, 9 months. Pa, pa, pa. Let's leave that on the side now. And I have my reasons. We are planning, but I'll talk to you after the chat. We will definitely do it by God's grace. Alone kó dẹ̀mí wá sí. Lánàá níjẹta, àwọn èèyàn jẹ́ ń gbádùn bẹ́ẹ̀ náà ń pè mí. They said wọ́n ṣáà ń pè mí. Wọ́n láwọn sister mi, wọ́n ní wọ́n ń jà. Wọ́n láwọn sister mi wọ́n náà ń jà. Wọ́n ní yóò dàpọ̀ fẹ́ máa ta wọn síra wọn, ní wọn ò lè ta wọn síra wọn. Which is Ìyọba Àtàtà, one and only Efisi Lizzy àti beautiful MHM. Ọ̀nà ń ta wọn síra wọn náà lè ta wọn síra wọn. That's ní ìjẹta. Ṣùgbọ́n tó máa fi di bí ọ̀sán, èèyàn kan send a screenshot kan sí mi. Bóyá bí MHM àbó èèyàn kan ẹwẹ́kẹ̀ títẹ́ MHM náà send sí mi. Wọ́n náà ṣà ń ṣe update. Bẹ́ẹ̀ ni ẹ ṣe send kínní mo ní, wọ́n ti sọ pé wọ́n ń ṣe skit ni o. Èmi ò rò pé ọ̀rọ̀ yẹn bóyá ọ̀sẹ̀ ẹni ẹ ṣọ́. Gbà tó wá send kínní mo ní, eléyìí ò wá fẹ́ jọ ti skit. Mo wá send ẹ̀ sí Lizzy pé Lizzy, pé tell me it's not true, pé I hope this is not true, pé mo fọlọ́run bẹ̀ yín pé is this truly, ṣé ẹ̀ ń ṣe skit ní lóòótọ́? And she didn't say anything to, she just sounded casual, like kò sí nǹkan kan, sister òun yọ. So I didn't want to, I'm still a bit convinced pé there was nothing going on until later that ìjẹta ń rọlẹ̀. Was it ìjẹta when I saw MHM online? And you know, at least I have known MHM now. It's been over 8 years or 8 years now that we all started together. She didn't start as a speaker, but then she's been featuring actively on our Facebook profile for like 8 years now before she started talking. So obviously when I saw her online, it was someone that shared the link with me. And when they shared the link with me, I clicked and it took me to her page. And I was there for like 5 minutes listening, because I wouldn't just want to jump at the conclusion that they were actually having dispute, since I have sent it to Lizzie and she said nothing much, that and I went there, I saw what was going on. Obviously, that was not anything funny. So I didn't have a choice but to call into our show immediately. And I thank God. Why I'm thanking God is, at least as of today, MHM, when I talk to her, she listens to me. If I want to mentor someone or if I want to be with you, I don't want my own impact to be that of anything negative. Like she announced the other time that whatever it is that I did to support her is for her own betterment and for things to take a better shape whereby everybody will have peace and all this going to beat people at home, attack people. So it can just stop, because if care is not taken, lives will be lost and terrible things is likely to happen.
So I quickly called her and she picked the call. To the glory of God, she answered me. And the first thing I said, "Bisi, can you please stop that show now?" She listened to me immediately. She stopped the show, put an end to the show abruptly. I was right there. Almost immediately after I called her. It wasn't as if we had any conversation. I just said, "Bisi, it is me." And it's me. She knew, I'm sure she knows that I don't call her. And for me to have called right into the show, she knows that I must have seen it. I'm not happy with it. So she ended the show immediately. And we got talking. I asked her why. She was a bit emotional. Then we spoke. And I tried calming her down, like, okay, that's fine. This is something that we can resolve amicably indoors without you guys having to go out there to do this to yourself after so many years of friendship online. Okay. It was a short call, a short conversation. After that, I immediately placed a call to Lizzie. I guess she was online. So immediately she finished with her, she called me back and I spoke to her as well. I begged both parties. I pleaded with them, fed them with words of wisdom that come. This is social media. And this space, tẹ́ bá rò pé àwọn ẹni bí ti lọ, wọn lọ, wọn lọ pààrọ̀ ẹ̀wù ni. Kẹ́ má bàa dá wọn mọ̀ páwọn ni. Tẹ́ bá rò pé àwọn ẹni burúkú yẹn wọ́n ti dínkù, wọn ò dínkù. Wọ́n pààrọ̀ àwọn yàrá tán ti ń yọjú ni àti irú aṣọ tí wọ́n wọ̀, they are still everywhere. Kẹ́ ẹ má bàa pè wọ́n lórúkọ tí wọ́n ń jẹ́ lánàá ni wọ́n ṣe pààrọ̀ ẹ̀wù. Wọ́n sì wà káàkiri. Wọ́n deposit ara wọn sínú ayé lábẹ́ ẹ̀kú. Wọ́n deposit ara wọn sínú warrior lábẹ́ ẹ̀kú. Wọ́n deposit ara wọn káàkiri. Wọn ò fẹ́ sinmi. So therefore, ẹ̀yin ò gbọ́dọ̀ fààyè ẹlẹ́sọ̀. Wọn kò gbà wọn méjèèjì lọ́rọ̀ yanjú pé kó má jẹ́ kí ó lọ bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ bẹ̀ wọ́n pé ẹ má ṣe show mọ́, ẹ má dárúkọ ara yín mọ́. You see, tí ìjà bá ń ró, tó bá ń ró, when fight or war is brewing between two people, if you don't get to read each other's message, you don't get to listen to what each other is saying at a particular moment, it helps a great deal. Ohun tójú ò rí tétí ò gbọ́ kì í bani nínú jẹ́. I know how to excuse myself from certain set of people. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé ibi tẹ́ ẹ wà yìí kò ń ṣe ibi tí wọ́n ti máa ń gbàfẹ́ láàyè. Mo rí ọ̀pọ̀lọpọ̀ comment àwọn èèyàn lọ́tùn lósì lẹ́yìn tí wọ́n já mi sí. Mo lọ wọ̀dọ̀ Lizzy, mo ráwọn rúsídà. Mo wọ̀dọ̀ MHM, mo ráwọn rúsídà. Téèyàn méjì bá ń jà, kò gbọ́dọ̀ jẹ́ pé kó bàjẹ́ tán. Ó tọ́ ibi tá a ti bára wa yìí, kò sẹ́ni tó mẹ́gbọ́n, tó mú àbúrò, tó mú ìyá wa, tó mú bàbá wa. Àmọ́ Ọlọ́run yan olólùfẹ́ fún kálukú according to strength ẹ̀. Bóyá Ọlọ́run rí pé èèyàn tó weak ní ẹ́, o ò lẹ́nu bí àwa, wọ́n ń parọ́ mọ́ ẹ, wọ́n ń bà tiẹ̀ jẹ́. Ọlọ́run á gbá àwọn olùrànlọ́wọ́ tí wọ́n máa fọ́hùn, tí wọ́n máa stand as voice dìde fún ẹ. Wẹ́ẹ́ bàtà yóò ti ní ilé ilẹ̀ kòkà òkú àìmọ̀dí pa ẹ́. Ọlọ́run á gbá wọn àti bẹ̀lẹ̀ tí máa ní family àwọn ẹlòmíì. You have people you trust. You have a few tẹ́ pé kò ń ṣe lórí trust pé orí field ń bẹ̀ náà máa wà. You have some tẹ́ pé ẹjọ́ máa délé, ẹ máa ṣọ̀rẹ́ yẹn délé. You have some tẹ́ pé orí ibẹ̀ yẹn náà lẹ́ máa wà. You have some ó máa jólùrànlọ́wọ́. You have some ó máa jẹ́lẹ̀tàn náà ni. Àmọ́ àti kọ́ nípa máa wà nínú ìrìn àjò ẹ̀. So mo lọ káàkiri, mo rí pé àwọn èèyàn náà ń rú sí lọ́tún lọ́sì. Kò ṣe pé àwọn wọ̀nyí fẹ́ bínú síra wọn. Ó ṣeé ṣe kán ti ta wọn kọjá nǹkan tó yẹ kán sọ síra wọn díẹ̀díẹ̀ tó sì ṣe ṣàtúnṣe, but ṣé mo, it's still nothing bad tí wọn bá listen sí ohun tí lágbájá sọ àbí tí lábẹ̀dùn ń kọ àbọ̀ update tẹ́lẹ̀ ń ṣe, because ṣé àwọn tó ń ṣe update tó máa láwọn nífẹ̀ẹ́ yín, nífẹ̀ẹ́ yín gbà mí.
Àwọn gan wà nù problem tó ń fàṣòro wá. I have been a victim before. Tán bá léyàn ní èrò followers, crazy massive followers. Èmi Àbíkẹ́, mo ti ní dànù lórí bíbá yìí. Ìyáláyà audience. I have mentioned this to you before. But you see, when it is time to let go, we have to let go. The people that have been following me for long will tell you pé bó ṣe sọ yẹn bẹ́ẹ̀ ni. Massive, crazy followers. But are we going to go together like that forever? No. If they are meant to keep the field, the home front going on social media, that is where they will remain. If I'm meant to shed a bit of them off, despite all the love, for me to have my private life and to progress in life, is a must. I have to. That does not mean I don't love or appreciate them. So tá bá ní ká máa consider gbogbo love orí social media yìí ń gbà mí tó bá kó sí wa lórí, àbí kí nǹkan tán kan náà kó sí wa lórí, àṣẹni tí ò yẹ ká ṣe àtẹni tí ò yẹ ká tẹ̀ mọ́lẹ̀ mọ́lẹ̀. Ẹ má wo tàwọn ẹni títí wọ́n ti jóná tí wọ́n pọ̀ lọ káàkiri bẹ́ẹ̀ tẹ́ pé ìlú kó bàjẹ́ kó bàjẹ́ làwọn ń lù, ìlú kótúkótú làwọn ń lù. Àwọn míì nǹkan oríṣiríṣi mẹ́mẹ́ṣẹ́, àwọn míì nǹkan ti Lizzy pé tógìrì ò bá lanu rárá, wọn lálàǹgbá ò lè ráyè wọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣíra yín ní ṣọ̀kan, kẹjẹ́ kùdìẹ̀kudiẹ ara yín, kẹjẹ́ kó mọ yín lára. Kò sí ẹnikẹ́ni tó perfect láyé yìí, kò sẹ́ni tó mọ̀ ṣe tán. Àmọ́ èmi ò gbà, ìwọ ò gbà, ó máa ma fakitiyan púpọ̀ sí ni. Bẹ́ẹ̀ bá gba àwọn èèyàn láàyè, nǹkan tó ń dùn akóró, torí ohun táyé ń fẹ́ gangan fún yín ni pé kó ó korò fọ́tà yín. Ìjà mélòó lẹ ti jẹ ìbúra yín? Ẹ ti ń gbó fẹ́ gbé kinní kan jáde, ẹbí sì máa release voice note, Lizzy máa release voice note. Ẹ̀yin ò ṣe wo àwọn third party, kí ló dé tó ń retí voice note lọ́wọ́ ẹ̀yin méjèèjì against ara yín? That is to say, wọ́n ti station ara wọn síbẹ̀ látọjọ́ tó ti pẹ́. Wọ́n fẹ́ wọ ẹlẹ́yà, wọ́n fẹ́ wọ ẹ̀sìn ọ̀tá yín, nítorí pé láti bẹ̀rẹ̀ tó ti ń dùn, tẹ́ dúró, tẹ́ dúró fúnra yín, tẹ́ jọ dúró sẹ́yìn ara yín, kò fìjọ́ kan dùn mọ́ wọn nú. Ihun tí mo mọ̀ lórí social media ni pé tó bá ń pawọ́pọ̀ léèyàn, tó ń parọ́ wọn, wọn kì í fẹ́ kẹ́niyẹn léèyàn lẹ́yìn débi pé ó máa wá sọ pé irọ́ ni, àbó máa wá já wọn. Tán bá purọ́ lọ́bọ̀ tán rárá búfẹ́mi yìí ń jọ sí bí straight from the heart bá ti bọ́ta wá járọ wọn, wọn ti sọ́dọ̀ ta kò ṣe wọ́n o, nítorí ohun tán sọ yẹn wọ́n fẹ́ kó rí bẹ́ẹ̀. Ó toró ti bọ́ta wá sọ pé onírọ́ ni yín, àbó wá present evidence àbí ọ̀rọ̀ wọn against ara wọn, wọ́n ti mú lọ́tà. Bí Láyọ̀ kínní ẹ àrí bá kọ nǹkan pé kò rí bẹ́ẹ̀, bábí àmọ́ ayé bá bọ́ta ṣe ṣó, wọ́n á mú lọ́tà, nítorí ó máa ń dùn wọ́n pé ohun tán sọ mọ́ ẹ tó wọ́n bá réyàn dúró fún ẹ. Hence, after a while, onítọ̀hún yẹn gangan náà máa fèsì. Wọ́n bí lépa àwọn tó wà lẹ́yìn ẹ̀, àwọn tó ń lò láti fi já wọn, wọ́n á mú wọn lọ́tà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣe ọ̀tá yẹn. Bẹ́ẹ̀ ọ̀run mú ooru ojú ọlọ́run ò tó lórí Facebook. Ẹni tí ò ní yẹ ò gbọ́dọ̀ dígbó ẹ̀yìn bẹ́ẹ̀, torí kò sẹ́ni tó máa bá kí n. Bó bá ti mọ̀ pé ò léèyàn, ò lè dá dúró, abẹ́mi ẹ̀ ò gbé, má lọ bẹ̀. Àmọ́ bó bá ti lọ bẹ̀, òun láti pledge loyalty ẹ̀ fẹ́ ni tó bá fẹ́ dúró tì, regardless. When I use the word regardless, I mean kò sí bónítọ̀hún ò bá ṣe rí. Ìwọ ẹ̀ wá dà kó dà. Ohun tó bá mú ẹ sọ pé èèyàn ńlá ni ẹ, ẹ̀yàn dáadáa ni ẹ, òun láti gba kùdìẹ̀kudiẹ ẹni tó pè lọ́rẹ̀ẹ́ ẹ. Àìmọ̀ṣe ẹ̀ láti tẹ́ ẹ lọ́rùn, ẹ̀ láti lẹ́nu láti resolve differences yín nínú ilé. Ẹ gbọ́dọ̀ wá sáwọn ọ̀rọ̀ tó máa lo against ara yín fún yín lọ́jọ́ iwájú kan ní wọ́n ló sọ níbi tó ti ń bínú, kan lòun ló sọ níbi tó ti ń bínú, torí ẹ mọ̀ pé àwọn ọ̀tá ò fẹ́ gbọ́ ohun tó dá ń pa yín. Ṣé rí èmi, at the end of the day, lọ́tún lọ́sì, mo understand àwọn méjèèjì, which tí mi ò lè máa sọ. Mo understand àwọn méjèèjì, àmọ́ ṣé ẹ rí síbẹ̀ náà, kò tí ì yẹ kó fàjà. Ìrírí ilé ayé ó wà lára nǹkan tá a wá kọ́ ń bí báyìí. Ìwà èèyàn ó wà lára nǹkan tá a wá kọ́ ń bí báyìí.
Bí inú ẹ̀dá ṣe rí gangan, as in human in human nature, for real, in reality, you can learn about it here. Àwọn tó sọ pàdégún lè ní pẹ̀lú yín, wọ́n lè jí lọ́la kan sọ pàdé ògùn mọ́ normal thing ní lórí Facebook. Ẹni tẹ́ ẹjọ́ ń gbèrò kó dáa, wọ́n lè fowó tán kó padà lẹ́yìn ẹ̀ kó sọ pé kò dáa mọ́. All this, you have to get used to it. These are the things I always tell people. Tó bá ń fi gbogbo ara fẹ́ máa fi ṣèbínú, fẹ́ máa fi gbọ́rọ̀, Olúwa di alábùkù. Tó bá fẹ́ fèsì sí gbogbo ọ̀rọ̀, wà dẹ́lẹ́tẹ̀. Mo máa ń kíra mi gbà mí, mo máa ń yinra mi béèyàn ò yin mi. Ọ̀pọ̀lọpọ̀ ojú ló ti rọ̀ tílẹ̀ ti fi ṣaṣọ búra. Talking about betrayal, it is everywhere. Kò sí ohun tójú òrírí, kò sí ohun tán bá ní pé kán lọ pé ojú ti rí. Mo máa ń sọ fáwọn ẹlòmíì pé títí ẹ lòún wọ̀n, torí ibi tó bà lára ẹ ló fi sọ̀rọ̀, ibi tó bà lára tèmi náà ni máa fi sọ̀rọ̀. When it was tough, my people here can bear me witness, those that have been with me since 2015. Wọ́n ń pógún, wọ́n ń pọ́gbọ̀n lé mi lórí ńgbà mi. Show left, right, left, right. Bọ́dẹ̀ ṣe ń parọ́ yẹn, wọ́n á máa pín fúnra wọn to make it real. Wọ́n ń kára alé mọ́ra ń gbà mí láti wá testify. Wọ́n yọ ara eegun ìhà mi gbà mí láti lò against me. Ọ̀pọ̀lọpọ̀, ẹ béèrè lọ́wọ́ àwọn tó ń wò mí yìí, wọ́n á sọ fún yín pé mi Àbíkẹ́ máa ń fọwọ́ lẹ́rán wò wọ́n báyìí. Bọ́n bá bọ́ta lọ eléyìí tá a sì dé yìí, tá a sì dé nígbà tán béèrè lọ́wọ́ òkété lẹ́yìn tó sọ pé "I'm not part of her team, I never work under her," àtàtàtàtà gbà tó yá lónìí. She's there and there was one boy, they call him Bolire. We raised money and she was using the money. She didn't want to give her the money. She took the money. Everybody here can testify pé owó Bolire tá a bí títí di ọ̀la kò fún wa ní account, kò sí anybody tó rí àbí pé kò wá o. Jẹ́ ká wo iye ẹ̀ tí wọn náà gbà lọ́dọ̀ tiẹ̀ nígbà tó fẹ́ bẹ̀rẹ̀, tí lára yẹn kọ́kọ́ gbé wọ gbára, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Bó tó dé ní ìtàn òun kò lè sọ ohun tó ṣe mọ́. Ó yí ó àtìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ṣebí nítorí pé ó súnmọ́ ìhà mi lọ́dún náà lọ́hùn ni wọ́n ṣe lò, because she was serving under me. And Tony, I'm not a kinikan. And there was a time I was there for her for 6 months. And do you understand? Nǹkan máa ṣẹlẹ̀, nǹkan máa scatter. But ẹ bá ti múra yín ní ṣọ̀kan based on past antecedent pé kò ní ṣẹlẹ̀ lórí tiwa torí ohun tí lágbájá ṣe báyìí, tí lágbájá ṣe báyìí, tẹ́yìn náà ti fojú rí àwọn nǹkan tẹ́ ń wò lórí Facebook. Èmi ò expect pé kẹ́kọ̀ọ́ máa wò ẹ̀kọ́ gidi ń bẹ ni. Ìbùkún ni fún ẹni tó fetílẹ̀. He who listens than he who talks all the time. Most of the show tó kété ń ṣe, ṣé ẹ mọ̀ pé lẹ́nu ìgbà tọ́rọ̀ kọ́ today tí ẹ̀ ń kó síta ni mo tó rí àwọn míì nú wọn fọ̀dẹ̀. Mo gbá wọn kan fọlọ́pàá, wọn ní ha, èmi gan ò rí rí. So bọ́lá rò pé mo wà ńgbà tó ń ṣe yẹn, mo kọ́ tí gbọ́ sí ni. Ìkan tó ti sọ pé wọ́n máa fìbọn pa àwọn èèyàn, mi ò rí. Mo ṣe rí for the first time kán gúnyàn kan, mi ò rí. Tó ní kán fẹ́ ọbẹ̀ pa, mo ṣe rí ní ọdún yìí. So ibo létí mi wà? Torí mi ò kẹ́tì mi sí gbogbo nǹkan tó yẹ kí n máa gbọ́ tó lè bà mí nú jẹ́. Most times tán bá ló wà bí ó ń kíkùn rí ìyá àti ti bàbá ẹ̀, èmi ò ń ṣe bí ẹni tó rí. Ó máa ń dá sí rí ẹ̀ nítorí owó àdẹ̀pọ̀ owó yẹn sápò. Bó bá ṣe tán, ṣe bó máa kángára ẹ̀ kúrò bẹ́ẹ̀, kò yọrun ẹyọ kan kúrò lára mi. Kábọ̀sì bọ́ sí ẹni tẹ́ ẹ sọ pé ẹ ti jọṣọ rẹ̀ débì kan. Ẹ́ ṣe rò pé níjà ìjà máa wáyé, ẹ ta hàn síra yín, àtòhun tí kìíní ṣe àtòhun tí kejì ṣe, orí ọ̀rọ̀ òbínú náà ṣe ni. Because ibi tí ìfẹ́ bá wà, you love me, you love my dog. Ẹni tó bá kórìíra mi, ìjọ tó bá ti báṣọ rẹ̀ mi ní wà comfortable pẹ̀lú ẹ mọ́.
Ẹni tó bá kórìíra mi, níjọ́ tó bá ti di pé ó ń wá sọ́dọ̀ ẹ, ó wá ń kọ nǹkan tó tí ò dá ń pa mi, àbáwọn tó wà round ẹ wọ́n jọ ń kọ́ mi ní feel comfortable. Èmi, reaction tèmi lè yàtọ̀ sí tàwọn wọ̀nyí because èmi ní nǹkan tó ń pè ní shock absorber gidi. Èmi ò ń ṣọlọ́rọ̀, mi ń ṣe oníṣòwò parapapapapa. You all can testify to it. Wọ́n lè bú mi láti sìn wọ next year kì í má fèsì. Àwọn míì wà nù wọn. Kí lorúkọ boy tó wà lamẹ́ríkà? Mi ì rò pé mo ti ṣe ṣó ọjọ́ kan fún rí láti ọdún 7 tó ti mi ì dẹ̀ ní kò sí bó ṣe lè mọ̀ ṣe. Ọmọ tó wà ní Germany, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ lè gbọ́ pé mi Àbíkẹ́ dá wọn lóhùn rí. Ṣé táì mi sí ni? Ṣé táì lè sọ̀rọ̀ ni? Ẹ máa ní sùúrù. Ẹ jẹ́ kọ́rọ̀ máa kọjá ṣeré lọ lára yín kẹ́ tó wá bọ́tà, kẹ́ tó fèsì. Kò lè sí nǹkan táyé fẹ́ pè lọ́dàlẹ̀. Èmi ò rí pé ohun tára tá bá ṣe àsọdàlẹ̀. Ara ilé mi nìkan ni mo lè òdì yín pé ẹni tó súnmọ́ ni kókókó tí ń jẹun, ẹni tó súnmọ́ ni àbí tó ò tiẹ̀ jẹun, ẹni tá a dọkàn dé, tó jẹ́ pé tọkàn ẹni bá wúwo, òun lẹ máa pè ẹjọ́ ro àrò tiẹ̀ wá ro títí ẹ. Tírú ẹ̀ bá dà ẹ́ lẹ́lẹ́ pé lọ́dàlẹ̀, torí bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé ẹni ọ̀rẹ́ dà pé kó má fi ṣèbínú, ẹni abínibí pàápàá ń dà ni. Kí ló dé tó jẹ́ pé tẹni abínibí náà sọ pé torí ìyẹn ló máa dùnyàn la máa rí àsọdàlẹ̀. Ẹni tó súnmọ́ mi, àjọ ń jẹ, àjọ mu, àjọ ń sáré. Ó mà ṣírí mi díẹ̀, mo mọ̀ tiẹ̀ díẹ̀. Ìjọ tí wọ́n bá dà mí ni mo máa rí àsọdàlẹ̀ yìí. Tára bá sọ kì í dà ìwà ẹ̀dá náà wù, which is normal. Tí n bá ń báyàn ṣe láyé yìí, mo máa ń fi àyè jálẹ̀. That is me for you naturally. Tí n bá ń bẹ́ẹ̀ ṣe, mo máa fàyè jálẹ̀ gidi gan because I have learned on social media. Mi ò jẹ́ kí nǹkan kan jọ mí lójú. Kò tí ì sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì tó ti tó pé ẹ gbọ́dọ̀ tí ẹ ṣe ni, ẹ gbọ́dọ̀ fòpin sí i. Ìka làwọn èèyàn, wọn kì í fẹ́bi tó dùn. Gbogbo ọ̀rẹ́ tẹ̀ ń ṣe yẹ ẹ̀ tí jèrè ọ̀rẹ́. Ọjọ́ tẹ̀ sì máa jèrè ọ̀rẹ́ wà lọ́jọ́ iwájú. Wọn ò fẹ́ kó díjọ́ yẹn ni wọ́n tún fẹ́ dàárín yín rú. Ogun lẹ́ṣin ń jà báyìí. Pardon me, àsìkò ń bọ̀ tẹ̀ ṣì ń bọ̀ wá jẹ̀sìnmi àtọ̀rọ̀ ogun tẹ̀ jà. Àwọn ẹni bíi yóò fẹ́ kó débẹ̀ yẹn débi pé ẹ máa pàdé, ẹ máa wá celebrate victory yín gangan. Ẹ ti celebrate victory torí inú ogun lẹ ṣì wà. Ọ̀rọ̀ àwọn onígbàgbọ́ náà tó máa ń sọ pé even onígbàgbọ́ má ṣe sùn àsùnpara, àbí báwo lẹ ṣe máa ń sọ kí nìyẹn, pé má tí ì sùn, bí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ń tán lórí nǹkan náà ni Bible verse tí mo fẹ́ quote fún yín yẹn pé ẹ ẹ̀ tí ì débi tẹ́ ẹ ti máa sinmi torí ojú ogun lẹ ṣe wà. Wọ́n mọ̀ mọ̀ wọ́n fẹ́ yé àyín kẹ́ ẹ tó jèrè ogun. Ẹ sì máa jèrè, ẹ máa celebrate gbogbo ohun tẹ́ ń go through yìí lọ́tún lọ́sì. Gbogbo yín sì máa jókòó ńjọ́ kan pé Ọlọ́run ò ṣe. Àṣà máa jẹ́rìí wọn. Ẹ sì máa jẹ́rìí ọ̀tá alẹ́, ẹ máa jẹ́rìí ọ̀tá òde bẹ́mi Àbíkẹ́ náà ṣe ń jẹ́rìí wọn. Ẹ ti débi tẹ́ máa ti celebrate, wọ́n ti fẹ́ separate yín. Ẹ gbọ́dọ̀ ní sùúrù. Ẹ mọ̀rọ̀ Facebook bó ṣe ń rí, kò kí ń ṣe nǹkan tuntun. Àwọn normal plot wọn tẹ́ máa rí síbi tẹ́ ti máa rí, wọ́n fi test ability yín ni láti lè hold the anger yín mọ́lẹ̀. Ṣá sọ̀rọ̀, ṣé kò ní sọ̀rọ̀? Ṣá bínú, ṣé kò ní bínú? Ṣá ṣe bákan, ṣé kò ní? Ó tọ́ ọmọ àlè ló ń rínú tí ò ń bí ọmọ àlè, àbí ọmọ àlè ló ń rí báwọn ọmọ àlè náà máa ń bẹ̀ tí kò ní gbà. Wọ́n ṣe máa ń sọ, ẹ bínú mọ níwọ̀n. Bẹ́ẹ̀ má bá ń bínú síra yẹn, má jẹ́ kó jẹ́ lójú àwọn ọ̀tá. Mélòó lẹ ti jà táwọn kan sọ pé release it? Release what? Kí wọ́n rò péjọ ní para yín kẹ́lẹ́ mọ̀ pé wọ́n fẹ́ yù sí yín ni. Bẹ́ẹ̀ ní bọ́dì bá ní nǹkan kan pa ara wọn, bẹ́ẹ̀ bá release ẹ̀, ẹ gbọ́ mi lẹ́nu, ara yín làbùkù ẹ̀ wà. Nínú 100 tó bá hail yín, tẹ́ ẹ bá gbé jáde tán ká ṣe 75 nínú 100 tó hail yín yẹn máa padà lẹ́yìn padà pé ah, ọ̀dàlẹ̀ ni o, ẹni tó lè ṣàdúró nǹkan yẹn fẹ́ ni bọ́n ṣe close mọ́tò. Ah, láyé Ọlọ́run má jẹ́ ká súnmọ́. 25 tó kù náà ní wọn ní trust yín dénú tẹ́ bá fẹ́ gbọ́.
Gbogbo ohun tẹ́ ẹ bá ní nípa ara yín, yálà ọ̀tún ló gbé bọ́tà against òsì, òsì ló gbé bọ́tà níbi tẹ́ ẹ ti ṣọ̀rẹ́ dé. Àbùkù ara yín lẹ ṣe, àbùkù ara yín. Nínú àwọn tó hail yín tó máa sọ pé ha, aṣọ náà kinní kan ni ẹ, nínú àwọn tó máa sọ bẹ́ẹ̀, àwọn kan wà tí wọ́n máa padà pera wọn pé ọ̀dàlẹ̀ burúkú. Ẹ jọ bí ìgbà yìí ní ìrò pé mi àti kí lorúkọ bọ́ọ̀yì Kùkùté, kí lorúkọ tí mo sọ yẹn, Kùkùté Sọjí. Ẹ wo orúwà ọ̀dàlẹ̀ tó hùn nígbà tó ń pílẹ̀, ó fìlì bí Ọlọ́run ọba yìí láṣìírí lọ́wọ́ ẹ o. Ọ̀rọ̀ yìí ìran kó gbèjà mi ò, mi ò sáìnì pẹ̀lú ẹ̀ pé jọ iye báyìí mo fẹ́ fún ẹ. Àmọ́ ìjọ ṣẹlẹ́yà ńgbà tó pílẹ̀ tán àbí kò ṣẹlẹ́yà? Ìjọ ṣẹ̀sìn wájú Ọlọ́run àbí kò ṣe? There's always a payback, pàápàá níwájú Ọlọ́run fún gbogbo ẹ̀dá tó bá nírúwà bẹ́ẹ̀. Ọlọ́run ọba ẹ̀dẹ́ ni, ọba ẹ̀san. So ẹ má jẹ́ kí wọ́n tì yín